Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ alaikum warahmatullahi.
Aleykum salaam wa rahmatulah.
Ẹ jọ, kí ni orúkọ yín?
Àfa òkúta gidi náà ni ẹni tí gbogbo ayé mọ̀ wá sí yẹn.
Ẹ gbọ́, kí ló fàjà láàrin ẹ̀yin àti oníṣẹ̀ṣe?
Àwa pẹ̀lú wọn ò níjà, àwọn ni wọn ò jókòó jẹ. Gẹ́gẹ́ bí a ti mọ Ìlọrin lọ́jọ́ tí ó ti pẹ́ pé ìlú ẹ̀sìn ní Ìlọrin, ìlú Islam, tá a bá wọn ní ìlú ẹ̀ bẹ́ẹ̀, àwọn baba ńlá wa. So lásìkò tí wọ́n yìí náà, àwọn oníṣẹ̀ṣe náà ń bẹ, ṣùgbọ́n nígbà tí wọ́n jókòó jẹ́, kò sẹ́ni tó kọjá wọn. Ṣùgbọ́n àwọn tìrì yìí sọ pé gbogbo tí Ìlọrin ọ̀fẹ́ àwọn fẹ́ ṣe. So lópin ìgbà tí àwa bá ṣe ń bẹ láyé, tó yẹ pé àwọn tó bí wa ni wọn ò sí mọ́. So a lè wòran torí àwọn bàbá wa náà bá ń bẹ láyé, àwọn náà ò ní wòran. So ẹyọ kan tí ń dàrú yìí láàrin àwa wọn náà nù. Táwọn wá gbé kínní yìí síta, làwọn tìlọrin náà wá ń sọpọ́ọ̀tì wọn. Wọ́n jọ wá bẹ̀rẹ̀.
So èyí tẹ̀ ń sọ ni pé àwọn tìta ló wá kún wọn lọ́wọ́.
Wọ́n wá kún wọn lọ́wọ́.
Ṣé àwọn tó ń wà ní Ìlọrin tẹ́lẹ̀, ṣé àwọn náà máa ń ṣe?
Àgbọ̀rí lẹ́ ògùn nìkan ni wọ́n jókòó tì, kò sì síjà láàrin àwa pẹ̀lú wọn, kálukú ṣe tiẹ̀ ni.
Àwọn kan wá ń sọ wípé à ṣebí oníkálukú ni òfin fàyè gbà, lórí òfin orílẹ̀-èdè fàyè gbà láti ṣe ohun tó bá wù ní ibikíbi. Kí lẹ̀yin rí sọ sí eléyìí?
Lóòótọ́ ni òfin sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ibi tá a ti rófin láti rásà. Ibi tá a bá ti rí òfin, ó yẹ ká rí àṣà bẹ́ẹ̀. Àṣà wa ńlọrin tí gbogbo kálukú fi ń kì wá ni pé ìlú tóbi báyìí ò léegun, ẹ̀sìn léegun wọn, ọkọ̀ lóró bẹ̀. So ń túmọ̀ sí pé gbogbo ayé ló ti mọ̀ pé kéwú níṣẹ́ wa ńlọrin, àìṣe kèfèrí.
Ẹ kí lẹ wá fẹ́ gan-an? Kí ni nǹkan tẹ́ fẹ́ gan-an tálàáfíà ó fi jọba?
Nígbà fẹ́ náà ni pé kí wọ́n má dàrú ẹ̀ lásán. Gbogbo tí ń jẹ́ Ìlọrin Emirate lábẹ́ bàbá wa ọba Ìlọrin, tí ọba tó ní ìlú lóun ọ̀fẹ́. So gbogbo àwọn àfáà tí wọ́n bẹ́ẹ̀ lù náà láwọn ọ̀fẹ́. So kò sí tí wọ́n fẹ́ ṣe torí àpọ̀jù wọn lọ. So
Ẹ kí ló dé tí ẹ wá fi ọ̀rọ̀ náà tó jọba tó fi di pé ẹjọ́ ń sọ̀rọ̀ lára yín?
Ṣé mọ̀ pé kínní yìí bá wa lójijì ni?